Òṣùpá wọ́n ti bínú tán o, wọ́n tún attack Alhaji K1 The Ultimate. Ọ̀rọ̀ tí Alhaji Saheed Òṣùpá tí wọ́n sọ lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ yẹn pọ̀, ó dẹ̀ ní agbára. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Tẹ̀bá ti réjì ká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjì ká, onírìgì mọ̀ o. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ o. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ. Onílára ẹ̀dá o aláìlérò. Òpònú ẹ̀dá aláìlérò rí. Àfibiṣólóore àṣesílẹ̀ ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Wàá gbà pé ìmísí Àyìndé Ogun òkú o, mísíkàlì ò tún mi. Ìmísí Àyìndé Ogun òkú, mísíkàlì ò tún mi. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánà. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀. Wọ́n mọ bí ó pèsè ọ̀tọ̀rọ̀ ọlọ́ ọ̀tọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀.
Ká má parọ́, ọ̀rọ̀ tí King Saheed Òṣùpá sọ yìí ó pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀, tabaníkà tu ẹ́ jẹjẹjẹjẹjẹjẹ. Àwọn ọmọ kan tó fà á èyí tí Alhaji Saheed Òṣùpá ṣe wá jáde tó fi sọ àdúrà ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ṣákìlì ni o, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ odidi big note kan kò lè gba ìtumọ̀ ẹ̀. Ah ah, King Saheed Òṣùpá, kí ló dé? Bàbá Saheed Òṣùpá, kí ló dé? Ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí pọ̀. Ẹ tuntun gbọ́, ẹ jẹ́ ká tuntun gbọ́ dáadáa, ẹ jẹ́ á tún gbọ́ dáadáa, ẹ jẹ́ á tún gbọ́ dáadáa, ẹ jẹ́ á tún gbọ́, ẹ tún gbọ́.
Tẹ̀bá ti réjì ká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjì ká, onírìgì mọ̀ o. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọ́.
Ṣé ń gbọ́ rìkísí ẹ̀já káì, ọ̀rọ̀ yìí pọ̀, ó ti pọ̀ jù, ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ọwọ́ ẹ̀wà bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà rìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀wà bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ o. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ. Onílára ẹ̀dá o aláìlérò. Òpònú ẹ̀dá aláìlérò rí. Àfibiṣólóore àṣesílẹ̀ ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Wàá gbà pé ìmísí Àyìndé Ogun òkú o, mísíkàlì ò tún mi. Ìmísí Àyìndé Ogun òkú, mísíkàlì ò tún mi. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní.
Èèyàn kí lè rò pé ó lè fa àdúrà ọ̀rọ̀ t'Alhaji Saheed Òṣùpá sọ yìí? Ẹ má jẹ́ ká parọ́ tara wa. Ọ̀rọ̀ t'Alhaji Saheed Òṣùpá sọ yìí, wọ́n dìídì challenge Alhaji Wasiu Ayinde ni. King Saheed Òṣùpá, wọ́n dìídì challenge Alhaji Wasiu Ayinde ni. Kò dẹ̀ sẹ́ni tí Alhaji Saheed ń báwí tó kọjá Alhaji Wasiu Ayinde. Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí lẹ́yìn rò pé ó lè farúkọ báyìí? Ìwọ náà fi sí comment section. Kí ni èròǹgbà tiẹ̀? Ìwọ náà comment. Kí ni èròǹgbà tiẹ̀? Kí ló lè fa irú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Kí ló lè fa adúrú ọ̀rọ̀ yìí débi pé Alhaji Wasiu Ayinde, débi pé Alhaji Saheed Òṣùpá challenge Alhaji Wasiu Ayinde wípé kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, tó bá tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀. Àbí o gbọ́ báyìí dáadáa ni, túbọ̀ yẹn gbọ́, gbọ́ báyìí yẹn. Ó ní kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀, ẹ gbọ́.
Onírìgì mọ̀. Tabarẹ́jì ká.
Ibà ẹ̀kọ́ ele ẹ gbọ́.
Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánà. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀. Wọ́n mọ bí ó pèsè ọ̀tọ̀rọ̀ ọlọ́ ọ̀tọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀.
Bàbá challenge ni, bàbá ńlá kù yálà ya challenge gidi ni. Ẹ tún túbẹ̀ yẹn gbọ́, ẹ tún gbọ́ dáadáa, ẹ tún gbọ́, ẹ tún gbọ́.
Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánẹ̀. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀, wọ́n mọ̀ bí ó pèsè ọ̀sọ̀rọ̀ ọ̀lọ́ sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀.
Ẹ tún tún gbọ́, ẹ tún tún gbọ́.
Ọ̀tọ̀pọ̀ jọbẹ̀, wọ́n mọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀, wọ́n mọ̀ bí ó. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánẹ̀. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀, wọ́n mọ̀ bí ó pèsè ọ̀sọ̀rọ̀ ọ̀lọ́ sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀.
Tó bá lọ sọ̀rọ̀, wọ́n máa bí ẹ́ ń pé tó sọ̀rọ̀, ó máa sọ wípé ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Bàbá ńlá challenge Alhaji Saheed Òṣùpá fún King Wasiu Ayinde. Bàbá ńlá kú yàrá yà challenge. Kí ló wá lè fa adúrú nǹkan yìí? What is the cause of this? Ṣé ọ̀rọ̀ Ànábì àti Sábínà ló fa gbogbo kínní? Ẹ jẹ́ ká wá tún ọ̀rọ̀ tí Alhaji Saheed Òṣùpá tí wọ́n sọ yẹn, ká wá tún gbọ́ kí tó wá bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ láti lè tú. Ń bọ̀, kí tó wá bẹ̀rẹ̀ sí ní tú, ẹ jẹ́ ká farabalẹ̀ tún gbọ́ náà.
Musically ó tún. Tẹ̀bá ti réjì ká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjì ká onírìgì mọ̀ o. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ o. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ. Onílára ẹ̀dá o aláìlérò. Òpònú ẹ̀dá aláìlérò rí. Àfibíṣó lórí àṣesílẹ̀ ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Wàá gbà pé ìmísí Àyìndé ogun òkú o, mísíkàlì yóò tún mi. Ìmísí Àyìndé ogun òkú, mísíkàlì yóò tún mi. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀. Àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánẹ̀. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀, wọ́n mọ̀ bí ó pèsè ọ̀sọ̀rọ̀ ọ̀lọ́ sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ jọbẹ̀.
Bóyá ẹ jẹ́ ká wá tú, ẹ jẹ́ ká wá tú, bóyá láti bẹ̀rẹ̀.
Tẹ̀bá ti réjì ká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjì ká onírìgì mọ̀ o.
Ó ní tẹ́ bá réjìká onírìgì mọ̀. Ìyẹn ń rí fà sí ìgbéraga.
Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú.
Alábòsí ẹ̀dá onírìgì mọ̀, ó mọjú owó. Ọ̀rọ̀ yóò ṣe tú, kò ṣe tú, kò ṣe tú, ó lágbára pọ̀. Ó kọjá òye ẹ̀dá. Ọ̀rọ̀ yìí ní agbára. Ó kọjá irú nǹkan táwa yìí lè tú, ó kọjá ẹ̀. Ọlọ́run ló wá mọ̀ nǹkan tó fa sábà bí adúrú ọ̀rọ̀ tálájì Saheed Òṣùpá sọ yìí. Ọlọ́run jọ̀ọ́, a bẹ̀ ọ́, dákun má ṣàbá wa make peace láàrin wọn. Ọlọ́run dákun, Ọlọ́run bá wa jẹ́ kí àlàáfíà jọba láàrin wọn. Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, gbogbo nǹkan tí K1 bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí pé ọ̀rọ̀ yìí tó bá délẹ̀ tán, ó máa di ìjà fans to fans, ó máa di ìjà fans to fans. Ẹ jọ̀ọ́, oníkálukú ló ní fans tiẹ̀ tó ń tẹ̀lé. Adigbá àwọn fans K1 wọ́n máa attack fans Òṣùpá, àwọn fans Òṣùpá wọ́n máa attack fans K1. Ó máa wá di ìjà gbòòrò. Gbogbo yín dẹ̀ lẹ́ ní fan base. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ wòye tó ṣẹlẹ̀ láàrin Paso, Alhaji Pasuma àti Alhaji Taye Currency. Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, àfọlọ́run bá tó ní yín, tó dá yín, tó lẹ́mí yín, àfi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ má bínú. Gbogbo nǹkan tí Alhaji Saheed tí K1 bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá wa withdraw ọ̀rọ̀ yìí, kẹ́lẹ́ bá wa túnṣe. Àfọlọ́run bá bẹ̀ yín. Kò sí kò tó fa o láti lè jẹ́ kí peace reign, torí pé tíjà yẹn bá fi lè lọ báyìí, torí àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ti lágbára jù. Ìwà King Saheed Òṣùpá, ọ̀rọ̀ tẹ́ sọ lágbára, ó lágbára. Ẹni bí kòkó mú tiẹ̀ wá, á tún gba tọ̀wọ́ ẹ̀.
Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ní agbára pọ̀ lájì ní Saheed Òṣùpá, ọ̀rọ̀ yẹn lágbára o.
Tẹ̀bá ti réjì ká o, onírìgì mọ̀. Tẹ̀bá réjì ká, onírìgì mọ̀ o. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Ìkan gbọ́dọ̀ rúgà sókè kó ojú kan. Alábòsí ẹ̀dá o, onírìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì.
Kò mú tọwọ́ ẹ̀ wá o bọ́mọdé fún àgbà. Ah, ọ̀rọ̀ yẹn lágbára pọ̀. Kò mú tọwọ́ ẹ̀ wá o bọ́mọdé fún àgbà. Ah, Alhaji Wasiu Ayinde, kí ni Alhaji Wasiu Ayinde wá ṣe báyìí? Alhaji Pasuma, ah, Alhaji Pasuma, Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, àfọlọ́run bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí lágbára pọ̀, ẹ dákun. Ah, ó lágbára, ó lágbára, ẹ tún bẹ̀yẹn gbọ́. Ah ah, ẹ tún bẹ̀yẹn gbọ́.
Erìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ.
Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Ṣe rí ibi tálájì Saheed Òṣùpá lọ ń bẹ̀yẹ̀ ni wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ gbogbo àwọn tó wà nínú industry. Ah, ó lágbára, yéé, ó ti lágbára jù. Ah, kì í Saheed Òṣùpá. Ah, ọ̀rọ̀ ẹ pọ̀, ó pọ̀, ó ní weight, ó ní weight. Ah ah, kí ló lè fà báyìí? Ah, káì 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 káì, ọ̀rọ̀ yìí ní weight pọ̀, ó ní weight, ó ti ní weight jù.
Erìgì mọ̀. Ó mójú owó tún láwùn lóòlè. Kò mú tọwọ́ ẹ̀ wá bọ́mọdé fún àgbà. Bí kòkó lé nà búrẹ́dì sí àgbà jẹ. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ o. Bí kòkó lé o nà búrẹ́dì sí àgbà jẹ. Onílára ẹ̀dá wa aláìlérò. Òpònú ẹ̀dá aláìníròrí. Àfibiṣólóore àṣesílẹ̀ ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì.
Sọgbàdómọ́dì kò rí àárín ìfẹ́ adìyẹ. Sọgbàdómọ́dì o kò rí. Ah, ìjà ẹ̀ kí ló máa pè challenge. Ìtumọ̀ ẹni pé tó bá ti bí ẹ̀dá sọ̀rọ̀, tó bá tó bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó bá mọ̀ pọ́kùnrin ni ẹ sọ̀rọ̀, ìtumọ̀ ó sọ̀gbọ́mọdé o kò rí ìjà ẹ̀dìyẹ. Ah, Saheed Òṣùpá, bàbá bàbá òwe burúkú ń bẹ́lẹ́nu wá nìyí.
Ló ń gbà. Ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ.
Ìwọ sọ àgbàdo mọ́dì kò rí àárín ìfẹ́ adìyẹ. Ṣé mo pé téèyàn bá sọ àgbàdo mọ́dì ìfìn, tádìyẹ bá rí àgbàdo, adìyẹ máa ló ń tàn káàkiri. That is, Alhaji Saheed Òṣùpá sọ pé àwọn ti is ready, is ready. Kí Saheed Òṣùpá dúdú pé àwọn ti ready, àwọn ti wà full ready. Ní pé ẹni tó wá ń bá wí, mi mọ̀ bí King Saheed Òṣùpá, King Wasiu Ayinde ni wọ́n bá wí o. Ẹni tó wá ń bá wí yẹn, tẹ́ni ẹ̀ bá wá tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀, òun ní ìtumọ̀ pé sògbàdómọ́dì o kó wá yá àrìn ìfẹ́ adìyẹ.
Sọgbàdómọ́dì o, sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀dìyẹ. Wàá gbà pé ìmísí Àyìndé Ogun òkú o, mísíkàlì yóò tún mi. Ìmísí Àyìndé Ogun òkú, mísíkàlì yóò tún mi. Àwọn mọ̀ pé àwọn làwa ń bá wí, àwọn ò ní sọ̀rọ̀, àwọn mọ̀ wèrè mọ́mútọ̀ kò ní jánà. Tọ́ ọba ilé sọ̀rọ̀ ọ̀tọ̀pọ̀ tọ́bẹ̀ wọ́n mọ bí ó pèsè ọ̀sọ̀rọ̀ ọlọ́ sọ̀rọ̀ ọ̀.
Tọ́ ẹ wo àwọn oníkọ̀ọ́ táwa fẹ́ ṣe o, torí ọ̀rọ̀ yìí lágbára, ó kọjá agbára tiwa, ó kọjá nǹkan táwa lè dá sí, ó kọjá nǹkan tá lè tú. But ohun tẹ́mi kọ́ lè ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ èmi wípé Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ má bínú. Mo mọ̀ pé ẹ máa rí fídíò yìí, torí Ọlọ́run à ń bẹ̀ yín ni. King Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó bá wò ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bàbá wa Wasiu Ayinde, ẹ̀yin náà, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá wa yanjú ọ̀rọ̀ yìí láàrin ara yín, ẹ jọ̀ọ́. Tẹ bá ń jàjà yìí lọ, ó máa di ìjà fans to fans. Á di pé àwọn fans máa máa kọlura wọn, á di pé àwọn fans ò gbọdọ̀ pàdé ra wọn lóde, ó lè la ẹ̀mí lọ. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, gbogbo ilẹ̀ ní fan base. Alhaji Pasuma ní fan base, Alhaji Saheed Òṣùpá ní fan base, Alhaji K1 The Ultimate ní fan base. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, à ń bẹ̀ yín ni. Irú àwa yín sì gbogbo yín làwa, ìwé mi sì gbogbo yín mo like, gbogbo yín mo ń gbọ́. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa parí ẹ̀ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ tèmi máa bẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.